Ah, ẹ káàsán o, ẹ kú alẹ́lẹ́. Ẹ gbogbo àkókò tó bá bọ́ sí lásìkò ọ̀dọ̀ títí yín, mo kí gbogbo wa. Mo kí yín tẹ̀sọ́tẹ̀sọ́, mo kí yín tológun tológun, mo kí ọba, mo kí jòyè o, mi ò rẹ́nì kankan fín o. Mo kágò kí n tó wọlé o, nítorí pé kí ni wọ́n ní, ewúrẹ́ tó bá wọlé tí ò kágò á ṣe kí ni? Á dẹran àmúso. Àgùntàn tó bá wọlé tí ò kágò, wọ́n ní á ṣe kí ni? Á dẹran àmúso. Ọmọ èèyàn lèmi o, mi ò ṣe ewúrẹ́, mi ì ṣàgùntàn. Àmọ́ mo wọlé, mo kágò, mo kí àgbà, mo kí ọmọdé, mo kí ọkùnrin, mo kí obìnrin, mo kí oyún inú, mo kí àṣẹ ẹ̀dí, mo kí gbogbo wa o tí a jẹ́ ojúlówó ọmọ Yorùbá. Ọlọ́run ọba á wà pẹ̀lú wa o. Ọlọ́run ọba á dá wa lóhùn àdúrà wa ní ti dáadáa. Ohun rere tá a gbé dání, tá a ń béèrè yìí, ẹ̀tọ́ wa tá a la fẹ́ gbà yìí, Ọlọ́run ọba á ṣe láṣeyọrí fún wa o. Kí n tó tẹ̀síwájú, ẹ kọ́kọ́ bá mi gbọ́ àmọ̀ràn yìí láti ẹnu Beautiful Nubia fún gbogbo àwa ọ̀dọ́ ìwòyí nípa bí ó ṣe yẹ ká ṣe gẹ́gẹ́ bí ojúlówó ọmọ Yorùbá tí wọ́n kọ́ tó sì gbẹ́kọ̀ọ́. Ẹ tẹ́tí kẹ́ gbọ́ ohun tí Beautiful Nubia sọ.
Wo là ń gbà ṣe oríire yìí? Ọ̀nà wo là ń gbà ṣe àṣeyọrí? Ìyẹn ní fẹ́ bá yín sọ ń sìn. Ṣe rí nǹkan méjì mo sọ fún yín yẹn: àṣeyọrí, oríire, ìlọsíwájú. Kò sí pé à ń gba kọ̀rọ̀kọ̀rọ̀ kan débẹ̀, kò sí kọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ Nàìjíríà ń sọ wọ́n lọ pé bí kọ̀rọ̀ kan wà tá à ń gbà láti ń débẹ̀, kò sí kọ̀rọ̀ o. Ìkíní nínú ẹ̀ ò ní iṣẹ́, à ń láti ṣiṣẹ́. Ẹ̀ ń ṣe wọn pé ẹ̀rí pé àwọn tó ṣiṣẹ́ Nàìjíríà ń sílẹ̀ pé àwọn náà lówó lọ́wọ́, àbí rọ́ ni? Àwọn tí ò ṣiṣẹ́, àwọn ọ̀lẹ, àwọn òpùrọ́, àwọn olè, àwọn náà ń ṣolórí, àwọn náà ń lówó lọ́wọ́. Ẹ̀yin ọmọ kékeré ẹ̀ máa wò pé kí ni kí mi máa ṣiṣẹ́ fún ẹgbẹ́tẹ́gbẹ́ tó ń ṣiṣẹ́ ní òní lọ́wọ́. Ẹ má ìka ronú bẹ́ẹ̀, nítorí iṣẹ́ nílẹ̀ Yorùbá yìí, láti ṣẹ̀ láti bẹ̀rẹ̀ wa, a máa ń ṣiṣẹ́ níbí. Ẹ àbírọ́, a máa ń ṣiṣẹ́. Má gbàgbé o, iṣẹ́ ṣe pàtàkì, ṣùgbọ́n iṣẹ́ rere, iṣẹ́ rere. Nínú orin kan tá a kọ láìpẹ́ yìí, mo ní jọ̀wọ́ mọ́wọ́ rẹ síre ọ̀rẹ́ ẹ́, ṣèwọ̀n tápá rẹ bàkà àbúrò, má ṣe hùwà ìbàjẹ́, má ṣe kẹgbẹ́ ọlọ́gùn, ìwà rere yẹn ní ìfọkàn ẹni balẹ̀. Torí gbogbo wa bá ṣe rí, afẹ́ ìfọkànbalẹ̀, àbáfẹ́ afẹ́ ìdùnnú, àbáfẹ́ bẹ́ẹ̀ ni. Ẹ ṣe iṣẹ́ rere, aláti ṣiṣẹ́. Ṣùgbọ́n ṣe rí iṣẹ́ yìí, aláti fi òtítọ́ sí i. Òtítọ́, torí tẹ̀ bá ń ṣẹ́jú òtítọ́ sí i, kò lè ní lọ ṣáájú, kò lè ṣàṣeyọrí. Ṣé ń gbọ́ báyìí? Iṣẹ́ pẹ̀lú òtítọ́, aláti fòtítọ́ kún. Ìkẹta, ó ní àforítì. Aláti ní àforítì, torí kò sí bẹ́ẹ̀ ṣe gbọ́n tó, kò sí bẹ́ẹ̀ ṣe lẹ́bùn tó ṣe bẹ́ẹ̀ náà mo ṣiṣẹ́ orin sìn, kò sí bẹ́ẹ̀ ṣe lẹ́bùn tó, wàá máa lóríṣiríṣi. Wọ́n ní Yorùbá ní kò sí bọ́nà ṣe gbòòrò tó, gbọ́ngun gbọ̀ngàn á máa wà ńbẹ̀, kò sí ní. Ṣùgbọ́n ẹ bá ti láforítì, ẹ wọ́n máa ń ṣàṣeyọrí. Ẹ má gbàgbé, ó ní mélòó? Mẹ́ta bẹ́yìn àbí? Mo ní iṣẹ́, iṣẹ́ rere. Ìkejì, ká mójútó sí òtítọ́, ká ní àforítì. Ṣé wáyé tó bá ní mẹ́ta yẹn, kó wá ní sùúrù pẹ̀lú ẹ̀. Àbí kò yẹ yín kí mo sọ àti mi kí mo sọ lọ́ọ̀kan yẹn? Sùúrù ò nìkẹrin, aláti ní sùúrù gidi gan. Torí a máa ń sáré eré pákan, ká máa sáré kó sá kó ọ̀la báyìí ni kó ṣe kó ṣe, kò rí bẹ́ẹ̀ o. Ṣé wá rí èyí tó ṣe pàtàkì jù? Ẹ̀ ìyẹn ní mo fi máa parí ẹ̀, tó ṣe pàtàkì jù. Ṣé ń gbọ́ mi? Yorùbá ní gbogbo ìwà ló dára, ọba ìwà ìtẹ́lọ́rùn.
Tẹ́lọ́rùn.
Ó ní kí ni ọba gbogbo ẹ̀? Ẹ tún bá lẹ́ẹ̀kan sí i. Kéèyàn máa jẹ́ kí nǹkan téèyàn bá ní máa tẹ́yàn lọ́rùn. Ẹ má gbàgbé o.
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń wọlé tẹ́ ń gbọ́ mi yìí, ẹ bá mi pé àwọn tó bá yẹ kẹ́ ẹ pè kí wọ́n bọ́ sí tòsí, nítorí àṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni, à ń mẹ́yẹ bọ̀ lápò ní àti bẹ̀rẹ̀. A fẹ́ sọ̀rọ̀ nípa àwọn ohun tó ṣẹlẹ̀ níparí ọ̀sẹ̀ yìí. A fẹ́ mẹ́nu bà á, a sì fẹ́ pe àkíyèsí wa sí àwọn nǹkan kan. Ẹ tún gbọ́ orin àmọ̀ràn yìí láti ẹnu Beautiful Nubia.
Àgbà sọ fún wa nígbà ọ̀dọ́ ẹni rè wọ́n ló yẹ kọ́mọlúwàbí nìtẹ́ lọ́rùn, ká má fi ká mẹ́wàá jẹun lẹ́ẹ̀kan, ta ìgbọ́n kọ́ ni ká ṣe pẹ̀lẹ́. Ẹni lọ́lá ìyẹn á máa balẹ̀ lọ.
Ẹni òní kò ní kọjá ọjọ́ tirẹ̀, ká má ṣe bí ọlọ́rọ̀ tó gbàgbé ọgbọ́n. Ìwà tó dára ló ga jù ó. Jọ̀wọ́ mọ́wọ́ rẹ sílé ọ̀rẹ́, ṣé wọ́n tápá rẹ bá kàbúrò. Má ṣe hùwà ìbàjẹ́, má ṣe kẹgbẹ́ ọlọ́tẹ̀. Ọ̀nà tó rò yẹn ló ládùn gangan. Jọ̀wọ́ mọ́wọ́ rẹ síre ọ̀rẹ́, ṣé wọ́n tápá rẹ bá kàbúrò. Má ṣe mọ̀ dàrú, má ṣe kẹgbẹ́ ọlọ́mù. Ìwà rere yẹn ní fọkàn ẹni balẹ̀.
Gẹ́gẹ́ bí mo ṣe sọ, mo ní a mẹ́nubà àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan tó ṣẹlẹ̀ níparí ọ̀sẹ̀ yìí, láti bí Wednesday ọ̀sẹ̀ tó kọjá tó fi di ìparí ọ̀sẹ̀ mọ́ ọjọ́ ìsinmi. Oríṣiríṣi la rí tó ṣẹlẹ̀, oríṣiríṣi la gbọ́. Àwọn kan ti wà tó jẹ́ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ ti sọ̀rọ̀ lórí wọn tí mi ò ní mú ẹnu bà. Àwọn kan sì wà náà tí àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ti sọ̀rọ̀ lórí wọn tí màá kàn mẹ́nu bà lérèfé. Màá gbìyànjú níwọ̀nba ibi tí apá mi bá ká láti má jẹ́ kí fọ́nrán yìí kó gùn, láti má jẹ́ kó gùn jù, nítorí pé ẹ mọ̀ pé a ti sọ fúnra wa lọ́pọ̀lọpọ̀ ìgbà pé ọ̀pọ̀ ọ̀rọ̀ ò kágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ. Kò sí bó ṣe wù ká pariwo tó. Ó dàbí ọ̀rọ̀ Yorùbá ni, ó ní tá a bá gúnyán sínú ewé, tá a sebẹ̀ sínú èpo ẹ̀pà, ẹni tí ó yó ó yó, bẹ́ẹ̀ sì ni ẹni tí ò ní yó ò ní yó. Bàbá wa fò ní dọ̀la tá a fi pariwo, àwọn tí ó gbọ́ ò gbọ́, àwọn tí ò sì ní gbọ́ ò ní gbọ́. Mo kí gbogbo wa o, a kú ayẹyẹ àyájọ́ olólùfẹ́ fún gbogbo àwa tí a bá ń ṣe. Mo kí gbogbo wa o, a kú ayẹyẹ àyájọ́ olólùfẹ́. Ṣùgbọ́n kí n tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbà bí wọlé ká tó wá lọ kọ orin àkọmọ̀nà wa. Tá a bá wá kọ orin àkọmọ̀nà wa tán, ẹ̀hẹ́n, màá wá bẹ̀rẹ̀ ohun tí mo torí ẹ̀ wá gangan, tí mo torí ẹ̀ bọ́ síta, léyìí tí mo ti sọ fún yín pé màá gbìyànjú láti rí i pé kò pẹ́ jù, àfàkókò ṣòfò lórí ẹ̀. Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ Akin ọmọ ọmọ Yorùbá lápapọ̀ tìlé tó kọ ẹ̀mí àbọ̀ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ. Chief Sunday Adéníyì Ìgbòho, orúkọ ńlá tí ń jámọ̀ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bó lórúkọ gan-an. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé bùrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́. Ẹjẹ́ àfìmọ̀ṣọ̀kan ká lè débi re. Ẹ̀jẹ̀ àjọ gbárùkù ti Sunday Ìgbòho, Ìgbòho ṣá, ọmọ Ìgbòho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde, ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gègèlè wodò sànyà, ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè gbòó, ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀, ìkan ní mọ́ rọra mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ gbòó mọ̀ rẹ́, kí ló dé gbòó mọ̀ rẹ́ sí ọmọ òpópó sanran ìgbàgede gbòó sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọn ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn òní bímọ méjì ní gbòó mọ̀ rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní gbòó, àfikàn pọpọ sí amúkan yòókù bọ̀ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́, àfiṣẹ̀rù wálé wàrà mòjé ọmọ onílé ọ̀la. Àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ò ní bomi sànyà wẹsẹ̀. Ìgbà tójú kò fi rí ńkọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹsẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́, ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá, Sunday Igboho onírèlẹ̀ láéláé, torí àbá lásán nìkan ń dá òkúta ò ṣe gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀, kò pọ́sibú kò dòdò láyé ń bí. Ó kún díẹ̀ kí tọ́ domi láéláé, ìtọ́ onílé domi. Sunday Igboho arógun má ti di tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó.
In the beginning of December.
Ladies and gentlemen, national anthem of the newly formed Oduduwa Nation.
And they just got supply house, the actual Okay, so in the attic, but that's not life now.
All right then.
Okay, thank you.
All right, you're welcome.
Bẹ́ẹ̀ ni, ọmọ Yorùbá, dìde kó o bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ, nítorí pé kí ni? Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀ pátá. Ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́, ẹ kú déédéé wòyí, gbogbo àkókò tó bá bọ́ sí lọ́dọ̀ tiyín. Mo sì tún kí yín lẹ́ẹ̀kan sí, mo ní ẹ kú ayẹyẹ àyájọ́ olólùfẹ́ fún àwa tí a bá ń ṣe. Ẹ̀mí á ṣe púpọ̀ ẹ̀ o, ẹ̀mí á ṣọ̀pọ̀ ẹ̀ láyé. Gbogbo ẹni tó bá sì ń wojú Ọlọ́run fún olólùfẹ́ gidi, Ọlọ́run ọba á ṣe kíni? Á tọ́ wa sọ́nà. Ẹnìkankan nu wa à ní gbé egun eléegun o. Tọkọtaya tí wọ́n ti jọ wà papọ̀, Ọlọ́run ọba á wà pẹ̀lú yín o. Ilé yín ò ní dàrú o, àtèmi náà o, ọ̀nà gbogbo wa ò ní dàrú o. Ọlọ́run ọba tó sì ṣe o gbogbo wa tá a ti níyàwó, tá a ti lọ́kọ, Ọlọ́run ọba tó so wá pọ̀ kò ní jẹ́ kí èṣù kó yà wá o. Àwọn ajínigbé, wọn ò ní jí wa lọ́kọ gbé lọ o, wọn ò ní jí wa láya gbé lọ, wọn ò ní jí wa lọ́mọ gbé lọ sẹ́ẹ̀. Àní nílẹ̀ tòní tó mọ́ tí gbogbo ògo, gbogbo àṣẹ tó bá ń jẹ́ ti Ọlọ́run ọba Elédùmarè, a ní ríbi nílẹ̀ Yorùbá mọ́ àfire. Tá bá wá rẹ́nikẹ́ni tó dúró síbikíbi, tó dúró sínú òkùnkùn, tó fẹ́ máa tafà sínú ìmọ́lẹ̀, tó lóun fẹ́ kíṣẹ́ láabi kó máa ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá, Ọlọ́run ọba tó jẹ́ pé òun ló dá gbogbo wa, òun ló mọ wá tó mọ̀ wá, á bá wa múrú ẹni bẹ́ẹ̀, á bá wa ṣe wọ́n mọ́ṣẹ́. Àníṣe gbogbo eníkálukú wa, àtàwọn àtàwa, láàrin gbogbo wa, iṣẹ́ ọwọ́ eníkálukú tí wọ́n ń ṣe, tó bá jẹ́ pé ló tọ́ sí, kíṣẹ́ ọwọ́ ẹ̀ kó máa ṣe fún; tó bá jàdúà ló tọ́ sí, kíṣẹ́ ọwọ́ ẹ̀ kó máa ṣe kíni, kó máa ṣe fún. Mo ní lẹ́ni mi ní jẹ́ kó pẹ́, màá mú ẹnu bà ọ̀rọ̀ kan. Ìdí tí mo sì ṣe fẹ́ mú ẹnu bà ni wípé mo sọ ọ̀rọ̀ kan lórí ètò tí mo ṣe bí ọ̀sẹ̀ kan àbí 2 sẹ́yìn, níbi tí mo ti ń bẹ bàbá wa olóyè Alhaji Bọ́lá Ahmed Tinubu pé kí wọ́n ro ọ̀rọ̀ yìí wò dáadáa, wípé kí wọ́n gbìyànjú bí wọ́n bá ṣe lè ṣe àtúnṣe, wípé ohun tí gbogbo ọmọ Yorùbá tí wọ́n gbé lọ́wọ́, ó wúwo, ó lọ́ọ̀rìn, ó sì ṣe kókó ju ohun tí àwọn nìkan tí wọ́n ń jà fún tí wọ́n fẹ́ ṣe lọ. Mo sì bẹ̀ wọ́n, mo rọ̀ wọ́n, mo ní kí wọ́n má ro ti àwọn tó ń tẹ̀lé wọn lẹ́yìn, tí wọ́n ń fọn fèrè, tí wọ́n ń lùlù, tí wọ́n ń kọrin máa jó lọ à ń wẹ̀yìn rẹ̀, pé onírọ́ ọlọ́tẹ̀ òun ló pọ̀ nínú gbogbo wọn. Owó tí wọ́n gbà àtohun tí wọ́n jẹ, tí wọ́n mu, òun ni wọ́n ń wá kiri, pé wọ́n ò ní lè sọ òótọ́ fún bàbá ẹ̀, nítorí pé wọ́n mọ̀ pé tí àwọn bá sọ òótọ́, tí bàbá yìí ò bá sọ pé òun fẹ́ lọ jẹ president, kò ní yọ owó. Owó tí wọ́n gbà òun ni wọ́n ń wá kiri. Mo wá ṣe àpẹẹrẹ, mo fi ara àwọn fọ́nrán kan bíi tí bàbá tí wọ́n ti ń sọ̀rọ̀, tó jẹ́ pé nígbà tí bàbá sọ̀rọ̀ léyìí tó jẹ́ pé ó lè ṣẹlẹ̀ sí ẹnikẹ́ni nígbà tí èèyàn bá ń sọ̀rọ̀, èèyàn lè ṣe àṣìṣe kó fẹ́ pe A kó fi pe A àbí kó fi pe B. Kò sí ẹni tí ò lè ṣẹlẹ̀ sí. Àmọ́ tí èèyàn bá wá ṣerú àṣìṣe bẹ́ẹ̀, àwọn ẹni bí ẹni, èèyàn bí èèyàn, àwọn èèyàn dáadáa tó bá rọ̀gbà yíyàn ká, tán bá wà nítòsí èèyàn, ni wọ́n á pe àkíyèsí èèyàn sí. Kódà tán bá fẹ́ bọ̀wọ̀ fún yàn, tí wọ́n fẹ́ gbóyàn lẹ́nu láàrin èèyàn, wọ́n á rọra jáyàn lẹ́ẹ̀kanná lẹ́yìn pé òun la fi máa ń sọ pé à ń sínra wa nígbẹ́rẹ́ ẹ̀pàkọ́, à ń sọ fúnra wa lọ́nà tí ó gbà yéra wa, tí ò ní tàbùkù ara wa. Wọ́n á wá rọra já wọn lẹ́ẹ̀kanná pé, "Bàbá, ohun tẹ́ ẹ sọ yìí kò rí bẹ́ẹ̀ o, báyìí ló rí o." Léyìí tó jẹ́ pé bó ṣe yẹ kó jẹ́ nìyẹn pé, "Bàbá, ohun tẹ́ ẹ sọ yìí kò rí bẹ́ẹ̀ o, báyìí ló rí o." Ẹ̀hẹ́n. Àmọ́ tẹ́ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń tẹ̀lé bàbá yìí, àwọn ẹni láabi ni wọ́n, tó jẹ́ pé wọ́n ń tan bàbá yìí torí ohun tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ bàbá yìí, torí ohun tí wọ́n fẹ́ jẹ ni. Nídìí èyí, wọ́n lè sòótọ́ fún bàbá yìí torí pé wọ́n mọ̀ pé táwọn bá ti sọ òótọ́, ìjẹmùmú tajá tẹran ó ti tán, àwọn ò lè róhunkóhun. Ìdí nìyí tí wọ́n fi fẹ́ sọ tòótọ́ fún bàbá yìí. Ẹ wá rí i pé lọ́sẹ̀ tá a lò tán yìí, ẹ rí fọ́nrán kan tó ń lọ káàkiri. Mo ní ara àpẹẹrẹ tí mo ṣe nínú àwọn fọ́nrán tí mo ti ṣe sẹ́yìn, mo mú ibi tí bàbá ti ń sọ̀rọ̀ tí wọ́n ní kí wọ́n kó àwọn èèyàn, pé wọ́n ní kò síṣẹ́ ń lù ú, bandit wà ń lu ẹ̀, kíní kan wà pé kán kó àwọn kán lọ gba àwọn èèyàn tó sọ pé kò síṣẹ́, kán gbà wọ́n sínú iṣẹ́ ológun. Àwa bàbá tí wọ́n ń ṣàlàyé síwájú pé tán bá sì ń rò pé kí ni wọ́n mọ̀ fún wọn jẹ, bàbá ní ẹ̀gẹ́, pákí wà, àgbàdo wà. Àwọn nǹkan tí wọ́n ní kí àwọn ọmọ mẹ̀kúnnù wa máa jẹ nílé tí àwọn mọ̀ pé ọmọ wọn ò lè jẹ.
Ká ní pé bàbá ní àwọn èèyàn gidi tí wọ́n fẹ́ràn bàbá yìí lẹ́gbẹ̀ẹ́ ni, wọ́n á ti pe bàbá yìí kí bàbá yìí tó sọ̀rọ̀ rẹ̀ pé tẹ bá fẹ́ sọ̀rọ̀ nípa kínní, tẹ bá fẹ́ ṣe àgbékalẹ̀ àwọn ohun tí ẹ ó sọ tí yóò dá leléyìí o, eléyìí ò dá o. Tàbá tún wá mú yẹn kúrò, bàbá tún sọ̀rọ̀ káàdì ìdìbò, permanent voters card, PVC. Bàbá tún sọ̀rọ̀ níbi tí àwọn èèyàn péjọ bò wọ́n tí wọ́n ń hail bàbá. Ìgbà tí bàbá sì sọ̀rọ̀ tí wọ́n ṣe àṣìṣe nínú ọ̀rọ̀ wọn, àwọn ọ̀bàyéjẹ́ alátẹnujẹ ẹ̀dá tí wọ́n ń ti bàbá yìí, tí wọ́n ń tẹ̀lé wọn lẹ́yìn, tí wọ́n ń kọrin, tí wọ́n ń lùlù máa jó lọ à ń wẹ̀yìn rẹ̀, wọ́n wà lẹ́gbẹ̀ẹ́ bàbá yìí. Wọ́n gbọ́ngbà tí bàbá yìí sọ pé PVC, ohun tí wọ́n pè ní permanent voters card lórílẹ̀‐èdè Nàìjíríà, bàbá sọ pé ó ti expire. Lẹ́yìn tí gbogbo wa mọ̀ pé even going by the name itself, it's called permanent voters card, it cannot expire. You can lose it, it can get burned, which you can go back to retrieve it by renewal. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àmọ́ kò síbì kankan tán kọ́ sí nínú policy pé kínní yìí pé ó máa expire. Àmọ́ bàbá jókòó láàrin ọ̀pọ̀lọpọ̀ èèyàn, ó ní kán lọ sọ fáwọn mọ̀lẹ́bí wọn pé kí gbogbo wọn kán pera wọn jọ, kán tún lọ ṣe kínni, kán lọ re-register, torí pé PVC tó wà lọ́wọ́ wọn yẹn ó ti expire, wípé wọn ò mọ̀, pé wọn ò dẹ̀ ní sọ fún wọn. Léyìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn padà wá sọ pé ah, bàbá kò rí bẹ́ẹ̀. Agbẹnusọ bàbá wa jáde ńjọ́ kejì, ó ń bẹ̀bẹ̀, ó ní àṣìsọ ni, wípé bàbá ṣe àṣìṣe ni, wípé kìíní yẹn ò kì í expire lóòótọ́. Àmọ́ níbi tí bàbá ti sọ̀rọ̀, tá a bá ní ká wò ó pẹ̀lú ọ̀rọ̀ olóṣèlú, wọ́n á sọ pé bàbá ń dọ́gbọ́n sọ fáwọn èèyàn pé kán lọ ṣe double registration nítorí pé wọ́n fẹ́ ṣe arúmọjẹ, wọ́n fẹ́ ṣèrú. Àwọn èèyàn tó sì wà lọ́dọ̀ bàbá ńgbà tí bàbá ń sọ̀rọ̀ náà, àgàgà obìnrin kan tó tẹ̀ máa ń wà lẹ́gbẹ̀ẹ́ wọn lemọ́lemọ́ báyìí, kódà ó tún sọ, ó ní bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, pé àwọn kinní yẹn ti expire. Òun la ṣe ń sọ yìí pé àwọn èèyàn tó ń tẹ̀lé bàbá yìí, àtẹnujẹun tí wọ́n jẹ ni wọ́n ń wá, wọn ní sòótọ́ fún bàbá yìí láéláé. Èmi o, tó bá jẹ́ pé èmi jẹ́ ọmọ bàbá yìí ni, màá pe bàbá mi sí yẹ̀wù, màá sọ fún pé bàbá, lákòókò yìí presidency kọ́ ló ń kàn, ẹja lọ wá bá ṣe ṣe àmójútó ìlera ara yín. Ẹ nídìí àmójútó, nítorí gbogbo etí tó bá ń gbọ́ mi, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí. Mi ò wá bú bàbá yìí o, mi ò sì wá sọ̀rọ̀ sí bàbá yìí, nítorí pé tá a bá ní ká wo ọjọ́ orí wọn, tá a bá gbé ọjọ́ orí wọn èyí tó jẹ́ òdodo, which is 70 something, tá a bá gbé lẹ̀, ohun tó ṣe bàbá yìí ó ṣeé ṣe, kò sẹ́ni tí ò lè ṣe tí ọjọ́ orí ẹ̀ bá tó bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ ò kọlà. Kì í ṣe pé bóyá ohun tí bàbá yìí ṣe ló burú tó bẹ́ẹ̀, àmọ́ ṣe rí i pé a máa ń tẹnu mọ́rọ̀ kan ní ẹni táráyé bá ń fẹ́ kì í lábùkù lára. Ẹni aráyé bá ń fẹ́ kì í lábùkù, kì í lábà wọn kankan lára. Wọ́n á fẹ́ pẹ̀lú gbogbo ìṣòro ẹ̀, wọ́n á fẹ́ pẹ̀lú gbogbo wàhálà ẹ̀, kódà kó máa ṣe gá sára, kó máa ṣe nǹkan ẹ̀gbin sára, àwọn èèyàn á máa ṣe kí ni, wọ́n á ṣùgbẹ́ ẹ̀, wọ́n á dáàbò bò wọn níjó hàn sọmọ aráyé, wọ́n á bá bu àṣírí ẹ̀ níbi tó yẹ. Ẹ̀ rí, ẹ wá lọ wo fọ́nrán tí mò ń sọ̀rọ̀ níjọ́ kìíní àná tí mo ní mo ṣe. Mò ń sọ fún bàbá yìí, mo ní kí bàbá yìí, mo sọ ìtàn kan, mo fi pa òwe, mo ní yóò dùn mọ́ mi tá a bá lè rẹni tí ó fi kíní ìránṣẹ́ kó dọ́dọ̀ bàbá yìí pé kí bàbá yìí kó rántí ìtàn ọba kan tó fẹ́ràn láti máa rán aṣọ, láti máa fi aṣọ yangàn, tí àwọn kan wá tàn jẹ, tí wọ́n sọ pásọ táwọn fẹ́ rán fún yìí, ẹni tó bá dẹ́ṣẹ̀ àbí ẹni tí wípé ẹni tó bá dẹ́ṣẹ̀ tínú ẹ̀ ò mọ́, wípé kò lè rí aṣọ yìí, àfi ẹni tínú ẹ̀ bá mọ́ nìkan. Léyìí tó já sí pé wọ́n parọ́ fún wọ́n, wá ṣe débi pé ọba yìí ó tú òhóró pé òun wọ aṣọ sára, wá rìn láàrin ìlú. Àmọ́ torí pé gbogbo èèyàn wọn fẹ́ kán sọ pé àwọn làwọn rí bákan, wọ́n wá ń hail ẹ̀, wọ́n ń kì í, wọ́n ń sá wípé aṣọ yìí ó mọ̀ rẹwà o, mo rí dúdú ń bẹ̀, mo rí funfun ń bẹ̀, mo ráyìnrín ń bẹ̀. Wọ́n sì mọ̀ pé hòhò lọ́ba wà, wọn lè sọ fọ́ba nítorí pé wọn fẹ́ kán sọ pé èèyàn burúkú, ẹni láabi làwọn. Inú ọba náà ń dùn. Mo ní ọmọ kékeré kan ló wá bọ́ síta, ọmọ kékeré ló wá ní àá ìhòhò lọ́ba wà, ọba ò wọ aṣọ. Lọ́ba fi wá mọ̀ pé ìhòhò lòún wà lóòótọ́, nítorí pọ́ba fúnra rẹ̀ ó mọ̀ pé ìhòhò lòún wà. Àmọ́ nítorí pọ́ba náà ń bẹ̀rù yìí pé wọ́n ti ní ẹni tí irú wà báyìí báyìí bá wà lọ́wọ́ ẹ̀, àbí tí ò mọ̀ kò ní rí aṣọ yìí. Tá a bá sì ní ká yẹ gbogbo wa wò pátápátá, kò tí ì sí ẹnì kankan nu wa tí ò ní nǹkan kan àbí èkejì tó ti ṣe tó ti jẹ́ṣẹ́ láabi. Àwọn tó sì wá lorú ọgbọ́n ẹ̀ fún ẹni tá à ń sọ̀rọ̀ ẹ̀, ọba tá à ń sọ̀rọ̀ ẹ̀, wọ́n mọ̀ọ́mọ̀ wá lorú ọgbọ́n ẹ̀ fún ni láti tàn jẹ, láti gba owó lọ́wọ́ ẹ̀ àti láti fi ṣe yẹ̀yẹ́ láàrin ọ̀pọ̀ èèyàn. Léyìí tí ọba yìí, ká ní pòun fúnra rẹ̀ ó sọ òótọ́ fúnra ẹ̀ ni, á mọ̀ ẹ́ pé wọ́n rán aṣọ fóun, kò sí aṣọ ń bẹ̀. Léyìí tó jẹ́ pé ká ní ọba yìí ó ní àwọn alámọ̀ràn gidi tí wọ́n jọ finú tánra wọn ni, tí wọ́n ń sòótọ́ fún wọn, á lè sọ fún pé, "Kábíyèsí, bó bá pa mí ló pa mí o, ohun tó bá sọ sí mi ló sọ sí mi o, èmi ò rí aṣọ kankan tí àwọn ará bí hun o, ẹ jẹ́ ká yẹ kínní o." Àmọ́ gbogbo wọn, eníkálukú tanra wọn jẹ. Òun lọ̀rọ̀ tẹ́ dọ́ra rí tó ṣẹlẹ̀ yìí, òun lọ̀rọ̀ tẹ́ dọ́ra rí tó ṣẹlẹ̀ yìí. Ṣé mọ̀ pé ohun kan tá à ń tẹnu mọ́ ta torí ẹ̀sọ̀ tán ni pé a fẹ́ kí bàbá yìí di oníyẹ̀yẹ́, a fẹ́ kí wọ́n tàkù àbùkù bàbá yìí nítorí pé àgbàlagbà ni wọ́n. Ẹ bó tiẹ̀ jẹ́ pé oníkálukú wa la ní nǹkan kan àbẹ́kejì tá a ní gbàgbọ́ àbí tá a ní mọ̀ pé bàbá yìí ṣe tó jẹ́ṣẹ́ láabi, àbí tá a lérò yìí pé ó ṣe, tá à ń allege. Ẹjẹ́ àgbà pa à ń allege ni. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, kò sí ẹni tí ọwọ́ ẹ̀ mọ́ nínú gbogbo àwọn olóṣèlú ilẹ̀ Nàìjíríà. Àmọ́ síbẹ̀síbẹ̀, benefit of a doubt tí sì wà fún bàbá yìí. Ká ní pé bàbá yìí dúró pẹ̀lú àwọn èèyàn ẹ̀, ká ní pé bàbá yìí dúró pẹ̀lú ọmọ Yorùbá. Irú ohun tó ṣẹlẹ̀ lánàá yìí, ká níbi tí wọ́n ti ń jìjàǹgbara òmìnira ilẹ̀ Yorùbá ló ti ṣẹlẹ̀, tí bàbá yìí wà láàrin wa ni, kò sí ẹnì kankan tí ó gbọ́ pé ohun tó ṣẹlẹ̀ sí bàbá yìí pé ó ṣẹlẹ̀, nítorí pé àásùgbà yí bàbá yìí ká, àá bò láṣìírí, àá daṣọ àṣírí bò ní, nítorí pé bàbá wa là á kà kún. Ẹ wá rí àwọn tó ń tan bàbá pé máa jó lọ, mò ń wẹ̀yìn ẹ. Ṣé mi wà ń bẹ̀? Ṣé mi ni mo record fídíò? Ṣẹ́yìn wà ń bẹ̀? Ṣebí láàrin wọn bẹ̀ náà ti record fídíò tó jáde. Gbogbo rá tó wù kí wọ́n fẹ́ pa, gbogbo ohun tó wù kí wọ́n jáde kí wọ́n wá sọ, àṣírí tí ò bò mọ́ ni, nítorí pé gbogbo wa la rí. Ẹ rántí pé mo ti sọ síwájú ohun tó ṣe bàbá yìí gẹ́gẹ́ bí ọjọ́ orí wọn, kò sí láburú ń bẹ̀, ó lè ṣe ẹnikẹ́ni tó bá ti tó ọjọ́ orí tí bàbá yìí tó. Nílùú bíi tẹ́mi ń gbé yìí, accident ni wọ́n ń pè é. Wọ́n á ní bàbá ní accident. Ọ̀pọ̀lọpọ̀ wa tá a wà ní Áfíríkà, tó bá dárúkọ accident, á rò pé ìjàmbá mọ́tò nìkan ni. Àmọ́ níbí, àwọn old people wọn, àwọn àgbàlagbà wọn tó ń tọ́jú, tó bá tọ̀ sára àbọ̀n ṣe gá sára, wọn ló ní accident. Wọ́n sọ fún ẹnìyẹn pé yálà ó tọ̀ sára àbó ṣe gá sára ẹ̀, òun lohun tí wọ́n ń gbìyànjú àti sọ. Tó bá ṣubú, wọ́n lè ní à ó trip o, he trip while climbing the stairs or while coming down the stairs, or kí wọ́n sọ pé ó fall. Àmọ́ tẹ bá ti ń gbọ́ tán ní ẹni táwọn ń tọ́jú àgbàlagbà ó l'accident, wọ́n sọ pé ó ṣe gá sára àbí ó tọ̀ sára ni. Irú àwọn àgbàlagbà bẹ́ẹ̀, wọ́n sì ń wọ pampers fún wọn bí ọmọdé. Gbogbo ẹ̀yin tẹ bá ń wò mí, tẹ bá mọ̀ pé ohun tá à ń sọ ó ṣe pàtàkì, ẹ bá mi like, ẹ love, kẹ share, nítorí pé mi ì fẹ́ kẹ́nikẹ́ni kó ráàyè láti flag ètò yìí. Gẹ́gẹ́ bí ohun tí mo wá ń bá bọ̀, kò sí láburú nu ohun tó ṣe bàbá yìí, kì í ṣe léyìí là ń sọ. Àmọ́ tá à ń sọ ní pé ẹ wá wo bí wọ́n ṣe yẹ̀yẹ́ bàbá yìí tí wọ́n daṣọ àṣírí bò. Ẹ̀yin tẹ́ bá lọ sórí TVC News lélẹ̀ tó jẹ́ television station bàbá yìí gangan, ẹ lọ wò, ẹ rí i pé fọ́nrán yẹn, wọ́n gé àárín ibi tó ti ṣó ibi tí bàbá yìí ti ṣe nǹkan tó ṣe sára, wọ́n gé kúrò, wọn fi hàn. Àwọn bòmíì ni wọ́n fi hàn láti sọ pé bàbá yìí lọ sí ààfin Aláké, àmọ́ wọ́n fi ibi tí nǹkan aburú yìí tó wà, wọ́n fi hàn. Léyìí tó jẹ́ pé ká ní pé bàbá yìí dúró ti ọmọ Yorùbá, bàbá yìí ṣe dáadáa sí ọmọ Yorùbá, bàbá yìí wà láàrin wa, àjọ ń jìjàǹgbara Yorùbá. Ẹ jẹ́ ká sọ pé àjọ jáde níjọ́ yẹn ni àwa lọ sáàfin ọba, irú nǹkan báyìí wá ṣẹlẹ̀. Gbàrà lèèyàn kan nù wá á, torí mo jẹ́rìí àwa ọmọ Yorùbá, àní jẹ́ kẹ́nikẹ́ni, àní fẹ́ kẹ́nikẹ́ni kan bẹnu àtẹ́lu bàbá wa. Á ti ṣùgbà yí bàbá ìka, á ti bò láṣìírí, á sì ti fetí kora wa, á ti dọ́gbọ́n. Bàbá ń sọ̀rọ̀ tá á ti dọ́gbọ́n gbé bàbá wọlé. Ẹ wo ara àwọn wèrè tí wọ́n ń tẹ̀lé bàbá tí wọ́n ń pè ní security, ẹ wo bó ṣe ń fọwọ́ bomú tó ń ṣe. Ẹ jẹ́ kí n fi fọ́nrán yìí hàn yín, màá yá fọ́nrán yìí lò láti ọ̀dọ̀ Máyégún. Ẹ rántí gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, kò sí ẹnikẹ́ni tí ò ní àgbàlagbà ńlẹ́nu wa, kò sẹ́nikẹ́ni tí ò ní arúgbó ńlé. Mi ò wá fi bàbá ẹ̀ ṣe yẹ̀yẹ́ o, òótọ́ ọ̀rọ̀ ni mo wá sọ.
Mo sì gbà á ládùúrà pé Ọlọ́run á kó, ó sì ṣeé ṣe o, Ọlọ́run á kó sí bàbá yìí nínú kí bàbá yìí mọ òótọ́ ní kíákíá, kó má di adọ́run mọ òótọ́, kó yí, kó ronú ẹ̀, kó yíwà padà, kó padà sẹ́yìn, gẹ́gẹ́ bí bàbá wa Professor Banji Akíntóyè ṣe sọ ńjọ́ kínní àná pé àbúrò mi Bọ́lá Ahmed, Alhaji Bọ́lá Ahmed Tinubu, padà wálé, máa bọ̀, àwọn àbúrò ẹ, àwọn ọmọ ẹ àtẹ̀mí ẹ̀gbọ́n ẹ, à ń dúró díẹ̀, wá darapọ̀ mọ́ wa. Ọlọ́run á wọnú bàbá, á jẹ́ kí bàbá yìí kó rí i pé ohun tá à ń sọ fáwọn wípé oko ẹ̀tẹ́ làwọn ń lọ, ẹ̀tẹ́ ló sì ń bọ̀, ló ń bẹ̀rẹ̀, ló ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ yìí. Kékeré la sì rí yìí, Ọlọ́run ló mọ nǹkan tó tún ń bọ̀. Àmọ́ tí bàbá yìí ó bá ṣètè sá padà wá sáàárín àwa tá a jẹ́ èèyàn ẹ̀, àwa tá a fẹ́ràn ẹ̀, tí wọ́n rò pé bóyá wa lọ̀tá ẹ̀, tó bá tètè padà wá, tó gbóhun tá à ń sọ, tó fara mọ́ ohun tí ọmọ Yorùbá láwọn ń fẹ́, tó bá wa fọwọ́ sí i, á ṣùgbà yí bàbá yìí ká. Gbogbo ohun tó wù kó ṣẹlẹ̀, bá a ṣe ń sọ̀rọ̀ ẹ, bá a ṣe wà yìí, kò sí nǹkan kan tí wọ́n ti fi gbìyànjú láti ba Olóyè Sunday Igboho jẹ́. Ṣùgbọ́n torí pé ó jẹ́ ẹni tiwa, ó jẹ́ èèyàn tiwa, tá a mọ̀ pé ó wà pẹ̀lú tiwa, tá a mọ̀ pé ìjà aráàlú, ìjà mẹ̀kúnnù ló ń jà, gbogbo ohun tó wù kí wọ́n sọ, ṣe rí pé ẹ̀yìn igbá ni wọ́n ń yín àgbàdo sí, ẹ̀yìn etí wa ló ń sọ ló ń lọ. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹni tí aráyé bá ń fẹ́ kì í lábùkù kankan lára. Fọ́nrán tẹ fẹ́ wò, èmi wá láti fi bàbá ẹ̀ ṣe yẹ̀yẹ́. Mo kàn ń sọ fún wa pé ká kọ́gbọ́n ni. Ẹni tó bá sì mọ bàbá ẹ̀ àbí tó mọ ẹnikẹ́ni tó lè fi fọ́nrán ìránṣẹ́ tí ó dọ́dọ̀ bàbá yìí àbí sí ọmọ bàbá yìí, ẹ bá wa gbìyànjú kí ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn pé kì í ṣe pé ọmọ Yorùbá ń fi wọ́n ṣe yẹ̀yẹ́ o. A máa ń pàkíyèsí wọn sí ni pé àpẹẹrẹ nǹkan tó ń bọ̀ ó ní bàbá ń rí kalẹ̀ o. Àwọn tó sì ń tẹ̀lé bàbá, tó ń ti bàbá síwájú yìí, wọn ò nífẹ̀ẹ́ bàbá yìí débi pé kán bò ó láṣìírí o. Gbogbo ohun tó bá ṣẹlẹ̀ pátápátá, ó ń bọ̀ ń ta, gbogbo ọmọ Yorùbá ò rí, gbogbo àgbáyé ní ó rí. Kò sì ní dùn mọ́ wa, kò ní jẹ́ dídùn nù wa kán máa fi àgbàlagbà àgbàlagbà bíi bàbá yìí kán máa fi ṣe yẹ̀yẹ́, kán máa fi ráre, kán máa fi ṣẹ̀sín. Òun la ṣe ń pariwo, la ṣe ń bẹ̀bẹ̀ pé bàbá, ẹ ṣẹ́rí padà, ẹ darí padà wálé. Àwọn ọmọ yín, àwọn àbúrò yín àtàwọn bàbá yín, àwọn ẹ̀gbọ́n yín, ẹ̀ ń kálukú à ń dúró dè yín, nítorí pé a nígbàgbọ́ pé kò tí ì pẹ́ jù. Kò sígbà tá a dá sọ tá a rọrùn wọ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yẹn àgbàlagbà Yorùbá, kò sígbà tá a dá sọ tá a rọrùn wọ̀. Kẹ́tì ẹ̀ wá ṣẹ́rí padà, bó ku ẹ̀mí kan ṣoṣo sọ́run yín, tẹ wá fi jà láti gbòmìnira ilẹ̀ Yorùbá fọmọ Yorùbá, kí gbogbo ọmọ Yorùbá mọ wá bá yín tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo ẹ̀ṣẹ̀ yòówù kẹ́ ti ṣẹ̀, tó bá ṣeé ṣe, tó bá jẹ́ pé Ọlọ́run máa ń dáríjì yàn, kọ́lọ́run wá wu ọlá pé ẹ ṣe dáadáa fọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá sì ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ fún yín, kọ́lọ́run wá dárí ẹ̀ṣẹ̀ jì yín. Òun ló ń táwa ń sọ o. Àwa ò tọrọ owó lọ́wọ́ yín o, àní kẹ́ wá fún wa lóhunkóhun o. Ẹ rí ọmọ Adéyẹmọ báyìí, kò nílò láti náwó fẹ́nikẹ́ni. Kódà àwọn èèyàn ṣe tán, gbogbo ohun tó bá gbà, gbogbo ohun tó bá jẹ́ làwọn èèyàn fẹ́ fún. Gbogbo ibi tí àwọn èèyàn bá ti gbọ́ orúkọ ọmọ Adéyẹmọ, kódà kẹ́ni náà kó jẹ́rọ́ ló ń pa, àwọn èèyàn á lọbẹ̀, wọ́n á gbọ́ ohun tí ó ń sọ. Orúkọ tí Ọlọ́run gbé ga ni, ọjà tí ò sì lè kùtà láéláé, òun ni ọmọ Adéyẹmọ, òun ló dà. Tó bá já àwọn ìlú bìkan ni, irú ẹni bẹ́ẹ̀ gan ó lè lọ ṣe kí ni, ó lè lọ gbé òǹtẹ̀lé orúkọ ẹ̀ pé ẹnikẹ́ni ò gbọ́dọ̀ lo orúkọ mi, nítorí pé ẹni tó bá lo orúkọ mi, mo fẹ́ kó máa sanwó fún mi. Copyright protection. Orúkọ ńlá lorúkọ ọmọ Adéyẹmọ ti da. Ẹ̀rí ọmọ Adéyẹmọ dàbí ohun tí ẹ mú tí ẹ dà sórí àtìtàn tẹ́lẹ̀ fẹ́ bàjẹ́, àmọ́ kàkà kó bàjẹ́, ó wá dìde, ó wá bẹ̀rẹ̀ sí í wù, ó wá bẹ̀rẹ̀ sí í rẹwà. Gbogbo nǹkan tẹ́ ń sọ lù ló ń mú, ló fi ń kọ́lé, ló fi ń mọlé. Èyí tí ò mú fúnra, àwọn èèyàn ń bá mu, wọ́n fi ń bá kọ́lé, wọ́n fi ń bá mọlé. Gbogbo gbìyànjú yín láti bà á lórúkọ jẹ́, láti fà á wálẹ̀, àwọn èèyàn ń sọ fún yín pé sẹ́ẹ̀ alẹ́ ni tọ́mọ aráyé bá ń fẹ́ kì í lábùkù kan lára, kì í lábà wọ́n rárá. Gbogbo ọ̀nà tó sì wù kẹ́ ẹ gbà, gbogbo ohun tó wù kẹ́ ẹ lè ṣe, àwọn èèyàn ò ní padà lẹ́yìn olódodo. Bọ́lọ́run ṣe máa ń ṣe nǹkan ẹ̀ nìyẹn. Ẹni tí ò bá ti fèrú gbàbùkún, tí ò sì wá ọ̀nà àti jẹ́ níbi tí ò ṣe sí. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ ká wo fọ́nrán yìí tí mo kàn rọra gé díẹ̀ ńbẹ̀ lára èyí tí Máyégún tí ó ṣe, nítorí pé ẹ̀yin tí ẹ bá ń wò, tẹ́ bá mọ Máyégún, ẹ rí i pé fọ́nrán Máyégún ni.
Àmọ́ mo kàn fẹ́ jẹ́ ká wo fọ́nrán yìí, kẹ́ ẹ wo ohun tó ṣẹlẹ̀ dáadáa. Mo mọ̀ pọ́pọ̀lọpọ̀ wa ti rí. Ẹ má gbàgbọ́, ẹ má gbàgbé o, a wá láti fi bàbá ẹ̀ ṣe yẹ̀yẹ́. A máa fẹ́ gbìyànjú bóyá ó ṣeé ṣe kí bàbá yìí kán má rò pé ọmọdé ni àwọn tó ń sọ̀rọ̀ yìí, kán má rò pé ọmọdé ni èmi tí mò ń sọ̀rọ̀ yìí, tí mò ń pariwo yìí, kí wọ́n ro ọ̀rọ̀ yìí wò dáadáa pé ọmọ Yorùbá, a nífẹ̀ẹ́ wọn, a kórìíra wọn o. Kí wọ́n sì rò pé ohunkóhun tó wù kán ti máa gbọ́, kí àwọn onírọ́ ti máa sọ fún pé àwọn ń fi yín ṣe yẹ̀yẹ́. Àwọn ò fi wọ́n ṣe yẹ̀yẹ́ o. À ń sọ ni pé ara ohun tá à ń sọ òun náà ló ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ yìí pé bàbá, wọ́n fẹ́ máa fi yín ṣe ẹlẹ́yà ni, wọ́n fẹ́ máa fi yín ṣe ẹlẹ́yà ni. Ẹni táráyé bá ń fẹ́ kì í lábùkù kankan lára, kì í lábà wọ́n lára. Ẹ wo MKO Abiola, bí bàbá bá dé fìlà, gbogbo wa la mọ̀ pé nílẹ̀ Yorùbá, tó bá dé fìlà, wọ́n máa ń gẹ fìlà ni. Wá èèyàn á tẹ̀ sápá ibi tó bá wù ẹ́, àmọ́ wàá gẹ̀, wàá tẹ̀. Tẹ bá wo MKO Abiola, MKO Abiola ò ń gẹ fìlà. Bàbá bá ti dé fìlà ẹ̀, á tẹ̀ sínú, á lù sínú láàrin. Àmọ́ gbogbo bí bàbá ẹ̀ ṣe wá ń dé fìlà yìí, kàkà kó máa ráyè fi ṣe yẹ̀yẹ́, wọ́n sọ di pé àṣà ni, àrà ni bàbá ń dá, nítorí pé àwọn ọmọ èèyàn wọ́n ń fẹ́ ti bàbá yẹn, nítorí pé wọ́n fẹ́ràn ẹ̀. Gbogbo nǹkan tí bàbá yẹn bá ṣe tó yẹ kí wọ́n sọ pé ẹ wo, ó ti ṣàṣìṣe àbó ṣe báyìí, wọ́n á ní àrà ló ń dá. Bàbá, bó ṣe yẹ kọ́rọ̀ yín jẹ́ lélẹ̀, ó yẹ kọ́mọ Yorùbá mọ ní àrà ni bàbá ń dá ni, kì í ṣe pé èyí táwọn kan wá fẹ́ máa fi yín ṣe yẹ̀yẹ́, máa fi yín ṣẹ̀sín, torí gbogbo wọn tí wọ́n wà nù bẹ̀ yẹn, wọn lè sọ pé àwọn ò mọ̀ pé nǹkan kan ti ṣẹlẹ̀. Ẹ wá wo ẹni tó tún fi sọ yín gan tó dúró sẹ́yìn yín, ó ń fọwọ́ bomú ẹ láì dènà pẹ̀lú ẹja sáré jọ wo fọ́nrán yìí.
Okay, in real life, all right? When there is no makeup, when they are not doing all the makeup, doing all the contouring on his face, trying to patch him and patch him here and there, and all of that. If they are not doing all of that, this is the real Tinubu. 70 years old man. 70 years old man and his friend. His friend is called Frying Pan. And some of you are jumping up and down today. You are going into fire because even frying pan no dey leak. And then I want you to stare at the screen right now. Yeah? Some people said, na sweat. But me and you, mo will do like this. Oh yeah, check am. That bottom, that picture you are seeing right now, that bottom, check it. Na sweat. Person dey sweat for under. Aha. Wait, I have a video. You don't sweat under. You know what I mean? You don't sweat under there like that, inside agbada. So people are now saying, ṣé Tinubu wet his pampers ni, or he did not wear the pampers? Or what happened? Because you know that if it is sweat, yeah, it shouldn't be kind of so smelly. Here is a video of somebody who was trying his own security. He was with Awujale. Yeah, his own security guard was behind him just to make sure that people don't really see what is going on, right? Let me see if I can find that video. Right, that is the clip. I'm going to play it, okay? Then I want you to see the reaction of that man in black suit who happened to be probably one of his security, right? The guy was like that. Like that. Baba, that will not be sweat. I want you to pay attention. Don't listen to what they are saying yet, okay? Just pay attention to that section. And I will take you through the trip. His trip to Ogun State. That's another conversation.
The Jagaban of Africa.
Jagaban. Àwọn onírọ́ aláyébàjẹ́ gbogbo, wọ́n fẹ́ ti bàbá ń bàbá pa. Alátẹnujẹ gbogbo.
We shall stand on your mandate. We shall stand. Aṣíwájú on your mandate. We shall stand.
Jagaban.
Bọ́ọ̀gù.
Let's check that again.
The Jagaban of Africa.
Jagaban.
Man of humility.
Ọmọ àtẹnu
We shall stand on your mandate. We shall stand. Aṣíwájú on your mandate.
We shall stand. On your mandate, Bola, on your mandate, Bola, on your mandate, we shall stand. Jagaban.
Bọ́ọ̀gù.
Àwọn èèyàn burúkú gbogbo wọ́n ń tọ́ bàbá bàbá lóko parun.
Ilẹ̀ kí gbogbo àwọn kábíyèsí àtàwọn olóyè kan wà. Ẹ ṣe ẹ fún àdúró tí bàbá. Ọjọ́ òní tí.
Àmín.
Ẹ̀yin náà. Orílẹ̀-èdè wa ń gbà yìí. Bàbá ẹ̀ jà fún orílẹ̀-èdè wa. Ilẹ̀ kọ́ mi ní tí bá ní tí ẹ̀ bá lọ fẹ́ rí mi kò rí mi máa ní ọ̀nà ló pọ̀ láàfin. Ìjà ẹ̀ ẹ̀lẹ́kọ̀ọ́ wọ́n gba wájú dé.
Ṣé ti rí bọ̀bọ̀ yẹn? Ṣé rí bọ̀bọ̀ yẹn dáadáa? Security guy yẹn. Did you see the guy? Yeah, that's the guy. He's using style. First, he was like, then the next thing he was like, then he was using his hand to be like, he was like, holding his mouth like that. Baba, if you have been around elderly people, in fact, not just elderly people, if you have been around adults very well, we all know, say, the urine of adults. So something is they now approached the patches. Did you see that patches there? Yeah. Well, and listen, if those who them now, right? Let's talk like them. You are a Tinubu supporter, defender, and the rest of that, okay? You know that he's old, but they are telling you that God can give him this new energy. Buhari that they told you that age doesn't matter, spent half of his life here in the UK, half of it in Aso Rock, not thinking about you. He doesn't give a damn. You know that he doesn't care, right? They don't give a damn about you. And you can see what your entire life has turned to, even if you are pretending or continue to pretend. Shey from those people wey they talk say Tinubu made them leaders. There is none of them that can be president, abi, except for a sick man that is urinating on himself, peeing on himself, that will be wearing Pampers. President of Nigeria wearing Pampers. President of Nigeria, they will be carrying urine bottle with him. They say, well, there are some presidents in Africa. They are like robots. After stroke, oh, after serious health issue, they are still president. They are shaking like this. But in Nigeria, where people claim to be smart, educated people, they are jumping up and down for a sick man to come and lead them. Educated people. Now there you go begin to question the education of some people. So out of all of them that you said your Jaga bandit, the Jaga addict, the Jaga weary, The Jaga, I mean, olórí àwọn àgbèrò, they call him Aṣíwájú àwọn àgbèrò of Lagos. Out of all of you, there's no single young person young enough, healthy, intelligent enough to at least be your president. Where's your own father? That's the easiest one. They've messed up your lives to the point that you have become hopeless, especially if you continue to jump about and claim, Tinubu's enemies, your enemies will just die. Enemies, your enemies will just blah, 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 blah. There is no enemy, okay? There is no enemy. Talking or exposing them doesn't make anybody their enemy. If you are smart enough, if you want to use the word enemy in a good context, in a sensible context, you will be your that word should go towards people who have the opportunity of changing your lives in Nigeria, giving you 24/7 electricity, giving you access to drinkable water, motorable road, well-equipped medical centers, hospitals, well-equipped education centers, schools, and all of that. Access to standard education and all of that. Things that will build you for what today's reality requires of you. They failed. If you want to
So gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí mò ń sọ lọ,
La ń gbà ṣe oríire yìí.
Ẹ tún gbọ́ ohun tí Beautiful Nubia tó sọ láàrin láti kín ọ̀rọ̀ tí Máyégún ń sọ lẹ́yìn àtohun tí ọ̀pọ̀lọpọ̀ àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá à ń pe àkíyèsí yín sí.
Ọ̀nà wo là ń gbà ṣe àṣeyọrí ní fẹ́ bá yín sọ ń sìn. Ṣe rí nǹkan méjì mo sọ fún yín yẹn, àṣeyọrí, oríire, ìlọsíwájú, kò sí pé à ń gba kọ̀rọ̀kọ̀rọ̀ kan débẹ̀, kò sí kọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ Nàìjíríà ń sọ wọ́n lọ pé bí kọ̀rọ̀ kan wà tá à ń gbà tá a fi ń débẹ̀, kò sí kọ̀rọ̀ o. Ìkíní nínú ẹ̀ ò ní iṣẹ́, à ń láti ṣiṣẹ́. Ẹ̀ ń ṣe wọn pé ẹ̀rí pé àwọn tó ṣiṣẹ́ Nàìjíríà ń sílẹ̀ pé àwọn náà lówó lọ́wọ́, àbí lọ́ni àwọn tí ò ṣiṣẹ́, àwọn ọ̀lẹ, àwọn òpùrọ́, àwọn olè, àwọn náà ń ṣe lórí, àwọn náà ń lówó lọ́wọ́. Ẹ̀yin ọmọ kékeré ẹ̀ máa wò pé kí ni kí mi máa ṣiṣẹ́ fún ẹgbẹ́tẹ́gbẹ́ tó ń ṣiṣẹ́ ní òní lọ́wọ́. Ẹ̀ máa ìka ronú bẹ́ẹ̀ nítorí iṣẹ́.
Ìdí tí mo fi àárín ìsìnká tẹ́tí ká gbọ́, torí àwa tí a bá ní àwọn ọmọ tí wọ́n sì jẹ́ ọ̀dọ́, tá a ní wọn nílé, tá a ní wọn lọ́dọ̀, tá a ní wọn ní àdúgbò, torí pé ká lè pè wọ́n ká padà sí bí àwọn baba ńlá baba wa bí wọ́n ṣe ń ṣe, ohun tí wọ́n fi ń kọ́ wa látilẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, àwọn ẹ̀kọ́ ọ̀rọ̀ àti ìjìnlẹ̀ nínú ọ̀rọ̀ Yorùbá tí wọ́n fi kọ́ wa dàgbà, wípé kéèyàn má kánjú wá owó, kéèyàn má kánjú wá ọlà. Torí tẹ bá tún wo ìta lẹ́nujọ́ mẹ́ta yìí, eré mo fẹ́ lówó, mo fẹ́ lówó, eré wọ́n bẹ̀yàn lórí láti fi ṣe ètùtù ọlà, eré wọ́n géèyàn lọ́wọ́, eré ariwo wọ́n ti jíyàn gbé, wọ́n rí òkú ẹnìkan bì kan, wọ́n ti yọ àwọn ẹ̀yà ara ẹ̀ lọ, òun la tún ń gbọ́ báyìí. Léyìí tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tún bẹ̀rẹ̀ sí sọ pé torí wọ́n náà fẹ́ gba Yorùbá Nation, òun ló jẹ́ kí gbogbo eléyìí kó wá pọ̀ sí, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a mọ̀ pé kò rí bẹ́ẹ̀. Nítorí pé ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà, ká gbara wa níyànjú, ká sì sinra wa nígbẹ́rẹ́ pàkọ́. Tẹ bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣiṣẹ́ láabi tí wọ́n ń mú yìí, tí ò bá jẹ́ ẹni tó pe rẹ̀ ní onígbàgbọ́ Kìrìsìtẹ́nì, á jẹ́ mùsùlùmí. Ẹ má jò yà yín lẹ́nu gan pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ àáfàá náà wà ń di tí wọ́n ń ká gbogbo irúṣẹ́ ìmọ̀ lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ wòlíì àtàfà ni wọ́n ń ká gbogbo iṣẹ́ ìmọ̀ lọ́wọ́. Kò wọ́pọ̀ nínú àwọn tí wọ́n ń pera wọn ní babaláwo tí wọ́n ń gbámú, tí wọ́n ò ní babaláwo làwọn tí wọ́n ń bá irúṣẹ́ lọ́wọ́ wọn. Ẹ mọ̀ díẹ̀ tó fi rí bẹ́ẹ̀, nítorí pé àwọn tó ń pera wọn ní babaláwo, tó ń pera wọn ní ẹlẹ́sìn ìṣẹ̀báláyé, wọ́n mọ wúlẹ̀wúlẹ̀ gbogbo kínní, wọ́n mọ bó ṣe rí, wọ́n mọ ewu tó wà ń bẹ̀, wọ́n mọ repercussion tó wà nínú àwọn nǹkan aburú yìí. Nítorí pé kí ni ohun tí wọ́n fi kọ́ wọn ni, ohun tí wọ́n mọ̀ ní pé kínní yìí o, èèwọ̀ ni o, má ṣe o, tó bá ṣe, aburú tó wà lẹ́yìn ẹ̀ ní o. Nítorí pé lóòótọ́ ohun tó ló fẹ́ rí ń bẹ̀, tó fẹ́ gbà ń bẹ̀, o lè rí o, ó ṣeé ṣe o, àmọ́ yóò lẹ́yìn o, láńlẹ́yìn ni o, má báyàn dáwọ́ sí o. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ dáadáa, òun lẹ́ṣẹ̀ rí irú ẹni tó bá lọ ṣe irú ètò bẹ́ẹ̀ lọ́dọ̀ adáhunṣe àbí lọ́dọ̀ ẹni tó bá lóun ṣerú ẹ̀, wọ́n á kọ́kọ́ gba owó ọwọ́ ẹ̀ náà, owó tó jẹ́ owó gidi tí ì ṣe owó ẹ̀jẹ̀ tó fẹ́ ṣe.
Nítorí pé wọ́n mọ̀ pé owó ẹ̀jẹ̀ tó fẹ́ ṣe lanlẹ́yìn ni, yóò lẹ́yìn, yóò lẹ́yìn. Ó ṣeé ṣe bóyá irú eléyìí tó lọ ṣe, bóyá gbogbo ẹni tó bá ba ná nínú irú owó bẹ́ẹ̀, ó ní nǹkan kan àbẹ́kejì tí ó ṣe wọ́n. Ìdí ni tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ adáhunṣe tó ń ṣerúṣẹ́ láabi yìí, wọn ò ní fẹ́ gba owó lọ́wọ́ ẹni tí wọ́n bá ṣiṣẹ́ fún lẹ́yìn tó bá ti ṣiṣẹ́ fún tán. Tó bá mú nǹkan wá fún wọn gan, wá ní kó ṣe kí ni, kó mọ̀ mú lọ, àwọn yọ̀ǹda gbogbo nǹkan táwọn fẹ́ gbà, àwọn ti gbà á lọ́wọ́ ẹ̀, nítorí pé wọ́n mọ ewu tó wà nínú ohun tí ẹni yìí tó ṣe. Ìdí nìtẹ́ ṣe rí wípé kí èèyàn máa kọ́ àbọ̀ ẹ̀kọ́ lórí nǹkan kò dáa, kí èèyàn nímọ̀ nípa nǹkan, kó ní ìmọ̀ débi tó yẹ kó ní ìmọ̀ dé, ó ní wàá fi mọ̀ pé àkíní lóòótọ́ ni wọ́n ní ẹ bóyá tán bá ṣe yóò rí báyìí, àmọ́ ó ní nǹkan kan tí ó tún ṣẹlẹ̀ lẹ́yìn nǹkan tí wọ́n sọ yẹn. Fún díẹ̀ yìí, nǹkan tí ò dáa ni o, èmi ò fẹ́ kópa ń bẹ̀ o, mi ò ní bá wọn ṣe o. Àmọ́ tí ò ní ẹ̀kọ́ ìjìnlẹ̀, tí ò mọ gbogbo nǹkan tó rọ̀ mọ́ kínní, tó kàn gbọ́ lérèfé pé ẹ tán bá ṣe gbá tán ṣe gbá tán ṣe kinní kan, àbí tó lọ bá àwọn tí wọ́n ń wọ́ ọ̀nà àtijẹ tiwọn, tó sọ fún wọn pé òun fẹ́ ṣerú ẹ̀, wọ́n á ní kó mówó wá, wọ́n á gba owó èyí tó jẹ́ ojúlówó, tó jẹ́ owó gidi, tó jẹ́ owó tí ò níyọnu nú, èyí tóun ṣiṣẹ́ tó láàgùn fún. Ṣe àwọn pé kán tó ṣe é fún wọn á ní kó lọ mú àwọn owó kan wá, kó lọ ṣe àwọn nǹkan kan wá. Wọ́n á kọ́kọ́ gbà yẹn lọ́wọ́ ẹ̀ ná, nítorí pé wọ́n ti rí i pé kò ní ìmọ̀ ìjìnlẹ̀, wọ́n ti rí i pé kò lẹ́kọ̀ọ́, kò mọ ìgbẹ̀yìn ohun tí ó fẹ́ ṣe. Àwọn á wá gba ohun tí ó dáa tó wà lọ́wọ́ ẹ̀, wọ́n á wá gbé àìdáa tó wá béèrè lọ́wọ́ wọn, wọ́n á wá gbélé lọ́wọ́. Tẹ bá sì wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ní wọ́n ń ṣe kínní àbí tí wọ́n ń bá nídìí ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ wọn ò ń ṣe oníṣẹ̀ṣe, wọn ò ń ṣe onífá. Àmọ́ nítorí pé bóyá wọ́n gbọ́ ń bì kan àbí wọ́n ti lọ bì kan, wọ́n kọ́ ẹ̀kọ́ àbọ̀ nípa ẹ̀, wọ́n wá lọ, wọ́n fẹ́ ṣe é. Nítorí pé tán bá kọ́ ẹ̀kọ́ ẹ̀kúnrẹ́rẹ́ tí wọ́n mọ̀ pé kínní ohun tí ò dáa ni, iṣẹ́ láabi ni, kò sì sí gbogbo bó ṣe gbọ́n tó tó mọ̀ tó àbí bó ṣe wù kó sáré tó, yóò lẹ́yìn, ẹ̀yìn ẹ̀ á sì lágbára. Torí pé kí ni, gbogbo ẹni tó bá ti ṣe aburú, tó bá ti tẹ̀jẹ̀ yàn lẹ̀, òun náà padà jìyà ohun tó ṣe, ohun aburú tó ṣe. Gbogbo àwọn ẹ̀kọ́ tí àwọn baba ńlá baba wa tán máa fi ń kọ́ wa ní pé bẹ́lẹ̀ ṣe rí nì, bó ṣe ní rí nì, mọ́ bá wọn kópa ń bi kínní, má ṣe báyìí. Ẹ̀ àmọ́ gbogbo ẹ̀kọ́ yìí kò sí mọ́, wọn kọ́ wọn lé ẹ̀kọ́. Ọ̀pọ̀lọpọ̀ òbí gan wọn kọ́ ọmọ wọn nílé mọ́ pé à má bá wọn sáré pé o tètè fẹ́ lówó o, o tètè fẹ́ lọ́lá. Kò sóhun tó burú téèyàn bá lówó tó lọ́lá láti kékeré, àmọ́ síbẹ̀síbẹ̀ náà kò pọn dandan kéèyàn máa sáré àsápajúdé eré ọlà láti kékeré. Ẹni tí ò tí ì rákò débi tí ó rìn tó wá lóun fẹ́ máa fò ni, kò sí bó ṣe fẹ́ ṣe tí ò ní wá nǹkan kan kún nǹkan kan, tí ò ní ṣàṣemọ́ṣe. Tẹ bá wá wò lọ, tẹ wò lọ sáà, ẹ rí i pé àwọn ọmọ tó jáde láti ìdílé onígbàgbọ́ tá à ń pè ní Kristẹni, tó jáde láti ìdílé mùsùlùmí tá à ń pè ní Muslim, àwọn náà pọ̀ nídìí gbogbo kínní. Ìbéèrè kan tẹ́mi sì máa ń béèrè gbogbo ìgbà, pàápàá jùlọ pẹ̀lú àwọn tá à ń pè ní olórí àti àwọn aṣáájú tí wọ́n dá wàhálà ilẹ̀, tí wọ́n dá gbogbo ìyà ilẹ̀, pé gbogbo wọn ni wọ́n ń lọ ilé ìjọsìn, wọ́n ní ṣọ́ọ̀ṣì tí wọ́n ń lọ, wọ́n sì ní wọ́n ní pásítọ̀, wọ́n ní prọfẹ̀tì, gbogbo orúkọ tó wù kí ẹni tó jẹ́ adarí ìjọ wọn jẹ́, wọ́n ní wọn. Ẹ̀kọ́ wo làwọn ẹni ni wọ́n fi ń kọ́ wọn? Àwọn tó jẹ́ mùsùlùmí nínú wọn, wọ́n ní àfà, wọ́n ní jàmọ́ ibi tí wọ́n ti lọ ń ṣètò ìkírun, tí wọ́n ti ń ṣe gbogbo ohun tí wọ́n ń ṣe. Ẹ̀kọ́ wo ni wọ́n ń kọ́ wọn? Ṣẹ́kọ̀ọ́ tí wọ́n ń kọ́ wọn ṣó yé wọn? Ṣé wọ́n mọ̀ pé ohun tí wọ́n ń ṣe kò dáa? Àbí owó la gbé sókè, owó la gbé sáyà gbogbo wa, owó lè ní kálukú ńlé? Irú ìyìn rere àti wàásù wo lè ní kálukú ń ṣe fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀? Irú ẹ̀kọ́ wo ló fi ń kọ́ wọn? Ṣé ẹ̀kọ́ pé dandan kán ṣáà ti mówó wá, kán wá san tithe ni? Torí pé ọ̀pọ̀lọpọ̀ wòlíì gan ní ìsìn nílé ìjọsìn, wọ́n ti di yahoo fúnra wọn. Òun ló fi jẹ́ pé gbogbo ọmọ ilé ìjọsìn wọn, wọn ò rohun tó burú nínú pé káwọn náà káwọn ṣe yahoo, káwọn lọ gbáyàn kan lójú, káwọn mówó wá. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ ilé ìjọsìn wọn, wọn ò rohun tó burú nínú pé káwọn lọ jí owó ìjọba, owó ìlú tó yẹ kí gbogbo aráàlú kán fi ṣe oríire, kán fi ṣàǹfààní, káwọn kó wá sínú ìjọ, káwọn ṣáà ti kó èyí tó pọ̀ fún wòlíì, kí wòlíì máa gbàdúrà fáwọn, kó máa bá wọn tọrọ dáríjì ẹ̀ṣẹ̀. Tí wàhálà bá dé, káwọn lọ sábà wòlíì, gbogbo mọ́ bá ṣe máa bá wọn ṣe kán pa náà mọ́lẹ̀. Òun ló òun ni gbogbo ohun tó kù tá à ń rí Ọ̀pọ̀lọpọ̀ àwọn tájà wà ń di kínní tó ń ṣe kínní, ayé ò rí báyìí ńgbà táwọn ń dàgbà, ayé ò rí báyìí ńgbà táwọn tó ń ṣèwé, ayé ò rí báyìí. Àwọn jẹ gbádùn, wọ́n jọrọ̀, wọ́n jẹ gbogbo ohun tó dáa mùdùnmúdùn tó wà ńlẹ̀. Wọ́n wá mú, wọ́n wá ń bàjẹ́, wọ́n jẹ́ kó polúkúrúmuṣu. Wọn ò bìkítà ohun tí ó bá ṣẹlẹ̀ mọ́. Ẹ gbogbo ẹni tó bá lọ́mọ kéékèèké nítòsí, ṣe láàrin ibi tí ẹ ti ń gbọ́ ohun tí Beautiful Nubia sọ yìí, yóò dùn mọ́ mi gan lọ́pọ̀lọpọ̀ tẹ́ ẹ bá lè máa tẹ̀ ẹ́. Bó jẹ́nu àárín nìkan ni ẹ tẹ́ ẹ, jẹ́ káwọn ọmọ yín máa gbọ́, ẹ máa fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé èèyàn yín kánjú wọ́lá o.
Gbogbo wa la fẹ́ ìlọsíwájú, gbogbo wa la fẹ́ àṣeyọrí. Ń bá ọ̀nà wo la ń gbà ṣe oríire yìí? Ọ̀nà wo la ń gbà ṣe àṣeyọrí? Ìyẹn ní fẹ́ bá yín sọ ń sìn. Ṣe rí nǹkan méjì mo sọ fún yín yẹn, àṣeyọrí, oríire, ìlọsíwájú, kò sí bóyá ń gba kọ̀rọ̀kọ̀rọ̀ kan débẹ̀, kò sí kọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ Nàìjíríà ń sọ wọ́n lọ pé kọ̀rọ̀ kan wà tá à ń gbà tá a fi ń débẹ̀, kò sí kọ̀rọ̀ o. Ìkíní nínú ẹ̀ ò ní iṣẹ́, à ń láti ṣiṣẹ́. Ẹ̀ ń ṣe wọn pé ẹ̀rí pé àwọn tó ṣiṣẹ́ Nàìjíríà ń sílẹ̀ pé àwọn náà lówó lọ́wọ́, àbí lọ́ni àwọn tí ò ṣiṣẹ́, àwọn ọ̀lẹ, àwọn òpùrọ́, àwọn olè, àwọn náà ń ṣe lórí, àwọn náà ń lówó lọ́wọ́. Ẹ̀yin ọmọ kékeré máa wò pé kí ni kí mi máa ṣiṣẹ́ fún ẹ̀ ń gbàtẹ́gbẹ́ tó ń ṣiṣẹ́ ní òní lọ́wọ́. Ẹ má yẹ ká ronú bẹ́ẹ̀, nítorí iṣẹ́ nílẹ̀ Yorùbá yìí, láti ṣẹ̀ láti bẹ̀rẹ̀ wa, a máa ń ṣiṣẹ́ níbí ẹ̀ àbí lọ́ a máa ń ṣiṣẹ́. Má gbàgbé, iṣẹ́ ṣe pàtàkì, ṣùgbọ́n iṣẹ́ rere, iṣẹ́ rere. Nínú orin kan tá a kọ láìpẹ́ yìí, mo ní jọ̀wọ́ mọ́wọ́ rẹ síre ọ̀rẹ́ ẹ́.
Àgbà sọ fún wa nígbà ọ̀dọ́ ò ẹni rè wọ́n ló yẹ kọ́mọlúwàbí ní ìtẹ́lọ́rùn, ká má fi káàbẹ̀ wá jẹun lẹ́ẹ̀kan ta ìgbọ́n kọ́ ní ká ṣe pẹ̀lẹ́. Ẹni lọ́lá ìyẹn á máa balẹ̀ lọ, ẹni òní kò ní kọjá ọjọ́ tirẹ̀, ká má ṣe bí ọlọ́rọ̀ tó gbàgbé ọgbọ́n, ìwà tó dára ló ga jù ó. Jọ̀wọ́ mọ́wọ́ rẹ sílé ọ̀rẹ́, ṣé wọ́n tápá rẹ bá káàbúrò, má ṣe hùwà ìbàjẹ́, má ṣe kẹgbẹ́ ọlọ́tẹ̀, ọ̀nà tó rò yẹn ló ládùn gbọ̀ngàn. Jọ̀wọ́ mọ́wọ́ rẹ sílé ọ̀rẹ́, ṣé wọ́n tápá rẹ bá káàbúrò, má ṣe mọ̀ dàrú, má ṣe kẹgbẹ́ ọlọ́mù, ìwà rere yẹn ní ìfọkàn ẹni balẹ̀.
Ẹ má bínú o, ẹ lè máa wò ó pé bóyá mi ò sọ̀rọ̀ lọ bí ohun tí wọ́n ló ṣẹlẹ̀, àwọn tí wọ́n ní wọ́n lọ ilé olóyè wípé wọ́n fẹ́ ba ilé jẹ́. Àmọ́ ẹ rí i pé tẹ bá wo orí ìkànnì lórí wall mi, ẹ rí i pé gbàrà tí mo gbọ́ ọ̀rọ̀ yìí, tí mo rí tí wọ́n gbé síta ni mo jù síbẹ̀. Ìgbà tí mo dẹ̀ jù síbẹ̀ gbàrà, mo wà lórí ètò kan tí mò ń wò tí wọ́n ń ṣe live broadcast lọ́wọ́ ni mo rí téèyàn kan tún pè wọlé tó confirm ẹ̀. Òun ló fà á tí mo ṣe ju fọ́nrán yìí síta pé à báwo tiẹ̀ sí lé bá a sí nítòsí, àwọn tó bá rí ohun tí agbára tí ẹnikálukú bá ní àbí ohun tí ẹnikálukú bá lè ṣe láti gbìyànjú láti rí wípé ẹni tá a pè ní aṣíwájú wa, tá a pè lákọ̀ọ́gun wa, bí ò tiẹ̀ sí ńlé, àní jẹ́ kán ba ilé ẹ̀ jẹ́, àní jẹ́ kán bọ̀nà ẹ̀ jẹ́. À ṣe à sa ìwọ̀nba agbára tá a bá ní, òun la ṣe jù síta. Èmi ò dídì mọ ohun tó ń ṣẹlẹ̀, nítorí pé kí ni ẹ ní láti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwa kan à sí ní Nàìjíríà. Ohun tá a bá sì ń sọ fún yín àbí tá a bá ń ṣe, ara àwọn nǹkan tí àwọn èèyàn bá sọ fún wa tá a gbọ́ náà ni. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà sì ní nǹkan míì wà tó jẹ́ pé kò sáàyè fúnyàn láti sọ pé o fẹ́ ṣe ìwádìí, nítorí pé o ò fẹ́ sọ nǹkan tán kó wá padà wá rí i pé bóyá ó rí bẹ́ẹ̀ àbí kò rí bẹ́ẹ̀. So irú eléyìí tó ṣẹlẹ̀ ní weekend tó kọjá yìí, ara àwọn nǹkan tó lè ṣẹlẹ̀ tí èèyàn ò lè sọ pé o fẹ́ dúró, o fẹ́ ṣèwádìí ni.
Ohun tó ṣẹlẹ̀ ní yàjóyàjó téèyàn sì ní láti ṣe kíni, láti gbésẹ̀ ní ṣègbésẹ̀ ní yàjóyàjó pé ó dáa, kí láá ṣe, báwo ni gbogbo èèyàn ó ṣe mọ̀, òun lohun tó yẹ. Kì í ṣe pé kéèyàn wá, èèyàn ò lè dúró pé à mo fẹ́ ṣèwádìí ná kí n tó sọ̀rọ̀. Títí di bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, mi lè sọ pàtó pé ohun tó ṣẹlẹ̀ ní àbò ohun tí ò ṣẹlẹ̀. Àmọ́ nǹkan tó dá mi lójú ṣáà ni pé àwọn èèyàn kan jà, wọ́n sì délé olóyè Sunday Ìgbòho. Ohun tó fàjà, ibi tó ti bẹ̀rẹ̀, ibi tó ti parí sí, èmi ò mọ̀. Oríṣiríṣi la sì ń gbọ́, a sì ń gbìyànjú àti mú mọ́ra wọn láti wá gbogbo èyí tó jódodo ń bẹ̀ ni. Àmọ́ nǹkan kan tó ṣe pàtàkì tí mo fẹ́ sọ fún gbogbo wa ni wípé ara ìdí tí olóyè ṣe dìde, ara ìdí tí àwa kan tá a ṣe nígbàgbọ́ nínú ohun tí olóyè ń sọ ni pé ìlú tó wà tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kàwé, tí wọ́n ń pera wọn ní professor, ẹlòmíì tí ó ti fi gbogbo ọjọ́ ayé ẹ̀ ó ti fi kàwé tán, tí ìjọba ò lè sanwó gidi fún wọn gẹ́gẹ́ bí owó ọ̀yà iṣẹ́ tí wọ́n ń ṣe. Àmọ́ ìjọba tá à ń sọ yìí, ó lè kó owó tó yẹ kó fi sanwó fún. Ẹ má sì mí gbọ́ omi sọ pé ẹni tí ó kàwé ò yẹ kó jẹun o. Aláwọn tó kọ́ṣẹ́ ọwọ́, tó ń ṣiṣẹ́ ọwọ́, àwọn gan yẹ kí wọ́n máa kó kí gbèdéke wà pé lójúmọ́ tán bá lọ bí iṣẹ́, tán bá ṣí ṣọ́ọ̀bù wọn, ó yẹ kán lè pààyè báyìí. Àmọ́ ìlú tí ò síná, báwo loníṣẹ́ ọwọ́ ṣe fẹ́ ṣòwò tó fẹ́ jèrè? Ìlú tí ò síná. Ẹ jẹ́ ká wá kúrò ń bẹ̀, ká wá fojú wo gbogbo àwọn ẹ̀gbọ́n wa, gbogbo àwọn bọ̀dá wa, àwọn àbúrò wa, àwọn àǹtí wa, àwọn bọ̀dá wa àtàwọn bàbá bàbá míì tí wọ́n fi gbogbo ọjọ́ ayé wọn tán fi kàwé nítorí pé kí wọ́n lè ríṣẹ́ gidi kọjọ́ ọ̀la wọn kó lè dáa, àtàwọn bàbá tó ti retire tó jẹ́ pé pension ni wọ́n ń gbà, wọ́n ti fi gbogbo ọjọ́ ayé wọn, wọ́n ti fi sin orílẹ̀-èdè tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀ yìí. Wọn wá ní sanwó fáwọn bàbá yìí, wọn ní ṣe nǹkan kan fún wọn. Gbogbo owó tó yẹ kí àwọn èèyàn tá a dárúkọ, tá a sọ yìí, kan fi ṣoríire, tó yẹ kí wọ́n fi ṣe ilé ayé wọn, kán fi tọ́jú ẹbí, kán fi tọ́jú ará, kán fi tọ́jú ọmọ wọn, kán fi lè ran alábàágbé àtàládùúgbò wọn lọ́wọ́ kó lè má pọ̀ ń lù ú. Àwọn ará bí òwà kó wọn kó fáwọn kan tí wọ́n ń pè ní ọmọ ìta, káwọn ọmọ fi ṣayé, kán máa kó fóbìnrin, kán máa kó fáwọn òṣèré, kán máa fi gbóbìnrin káàkiri, kán máa fi kọ́lé kiri, kíyà máa jẹ gbogbo aráàlú, nítorí pé àwọn ni wọ́n ń lò tán fi ń ṣiṣẹ́ láabi. Ara ariwo tá à ń pa ni. Ṣe rí lọ́sàn-án yìí, atótónu mi ò ní jù báyìí lọ. Ibi tí màá fi tì sílẹ̀ nìní, mo fẹ́ ká farabalẹ̀ ká digest àwọn ọ̀rọ̀ kéékèèké kọ̀ọ̀kan nínú ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ àgọ̀ tí mo sọ jáde lẹ́nu mi, nítorí pé èmi nígbàgbọ́ pé bí mo ṣe wà yìí, mi ò gbọ́n rárá o, mi ò gbọ́n rárá o. Àmọ́ mo mọ̀ pé màá ráwọn èèyàn kan tó jẹ́ pé nínú àìgbọ́n mi, nínú ọ̀rọ̀ àgọ̀ tí mo sọ jáde yìí, wọn ò rí ọgbọ́n mú jáde ńbẹ̀, nítorí pé èmi náà màá mọ kọ́ ọgbọ́n lára èèyàn. Ẹ mọ̀ pé wọ́n ní ẹni tó bá ti gbọ́n tó lẹ́nìkan ò gbọ́n, òun ni bàbá ọgọ̀, òun ló gọ̀ jù nílé ayé. Èmi á máa fi ọgbọ́n ọlọ́gbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà máa fi ṣe ọgbọ́n. Mo wá ń dágbére fún wa pẹ̀lú àdúrà yìí pé ire owó, ire ọmọ, ire àìkú baálé ọrọ̀, ajé kó fi lé gbogbo wa, kó fi ṣe kíni, kó fi ṣe ibùgbé. Ká lówó lọ́wọ́ ni o, ká mọ̀ ní gbèsè lọ́rùn láṣẹ Èdùmàrè. Ajínigbé ò ní jí wa lọ́mọ gbé o, wọn ò ní jí wa láya gbé o, wọn ò ní jí wa lọ́kọ gbé, kódà wọn ò ní jí alábàágbé wa aládùúgbò wa gbé. Aburú ò sì ní ṣẹlẹ̀ sọ́ọ̀dẹ̀ ẹnìkankan nínú wa láṣẹ Èdùmàrè. Títí dìgbà tá a tún pàdé, ṣe mọ̀ pé èmi a máa sọ fún yín pé aládùúgbò ìdọ́là o. Gbogbo ìgbà tí n bá ti ní àkókò àbí tí àyè bá gbà mí láti ṣètò lèmi ń ṣètò. Kódà kó jẹ́yàn kan, kó jẹ́yàn méjì ló ń wò mí, tọ́rọ̀ tí mo sọ tó bá ṣáà ti ṣe déédéé tí wọ́n sì lérò ń gbà pé ohun tí mo sọ ó mọ́gbọ́n dání, ó ti tó mi, ó yó mi, ó jóúnjẹ lọ. Mo wá dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, nítorí pé kí ni, ẹ̀yin ni èjìká mi tí ò jẹ́ ká sọ ó yẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ni mò ń rí tára mi fi ń yá gágá, tínú mi fi ń dùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí bá jáde, tí bá sọ pé á ṣé mo tiẹ̀ ń réyàn méjì, mẹ́ta, mẹ́rin, márùn-ún tó ń gbọ́ mi. Ẹ̀ mo wá ṣe ládùúgbò, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di o, ojú tẹ́ fi ń wò mí kò ní fọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín, gbogbo àdúrà tẹ́ ń ṣe fún mi, mo dúpẹ́ lọ́wọ́ yín o, nítorí pé kí ni, àdúrà yín Òun ló ń gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, òun ló ń gbé wọn dúró. Mo wá ń bẹ̀ yín, ẹ má dákẹ́ àdúrà lórí wa o. Ẹ má dákẹ́ àdúrà lórí bàbá wa Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ẹ má sì dákẹ́ àdúrà lórí bàbá wa Professor Banji Akíntóyè. Ẹ sì rántí àwọn tí wọ́n ní àwọn ṣetán láti máa ṣe ààbò lórí ilẹ̀ Yorùbá náà. Ẹ má jẹ́ adágúnlá, ẹ má sì jẹ́ adẹ́yẹ sí wọn pé àkúkú rí wọn. Ẹ jẹ́ ká máa fà wọn náà sínú àdúrà wa pé kí Ọlọ́run Ọba kó wà pẹ̀lú wọn, kí iṣẹ́ ọwọ́ ẹni kálukú ta là ń ṣe ẹ kó máa ṣàdúrà fún wa. Tó bá jádùá ló tọ́ sí wa, ẹ tó bá sì ń ṣe iṣẹ́ tó jẹ́ pé èpè ló tọ́ sí, iṣẹ́ ọwọ́ ẹ̀ tó jẹ́ pé èpè ló tọ́ sí, kó máa ṣe èpè fún ẹ. Mo wá bẹ̀ gbogbo wa, ẹ jọ̀ọ́, mo rọ̀ wá o. Ẹ jẹ́ ká ṣe gáfárà fún àwọn aráabí tán bá ti ń ṣe akitiyan wọn, tán bá ti ń pariwo. Ẹ jẹ́ ká rìn jìnnà sí gbogbo ibi tí a bá rò pé rògbòdìyàn ti lè wáyé. Wọn ò ní fi ẹ̀jẹ̀ ẹnikẹ́ni nínú wa ṣèrúbọ fún ibi tí wọ́n ń pè ní Nàìjíríà o. Gbogbo wa, àtèmi àtẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyè Sunday Ìgbòho ṣà, wọn ò nífẹ̀ẹ́ nìkan kan ṣàwátì nínú wa. Ìjọ tí wọ́n bá gba òmìnira ilẹ̀ Yorùbá, tí wọ́n bá ń na àsíá sókè, wọn ò ní wá sí sàárè ẹnìkankan nínú wa láti wá fi òdòdó síbẹ̀. Láṣẹ Èdùmàrè, gbogbo wa lájọ péjú pésẹ̀ níjọ́ tí ilẹ̀ Yorùbá bá gba òmìnira, lájọ ṣàjọyọ̀ wípé finally agbòmìnira láṣẹ Èdùmàrè. Títí dìgbà tá a bá pàdé, ó dìgbà o.
Ẹni tó dúró kó dúró régé, aṣọ òtítọ́ onínú re, ọjọ́ òní lè korò díẹ̀, ó di dandan kọ́la wa ó dára o. Jọ̀wọ́ jẹ́ ká múra, ká má ṣe ṣiyèméjì, ọjọ́ ọ̀la ń bọ̀, ó ń bọ̀ wá dùn sógbọ́. Ọ̀rẹ́ mi, mọ́kànlé bójú rẹ̀ síbi gíga, ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire. Bọ́ra jìgì kó o dúró gbágbá, má yí dáwọ́ dúró ọ̀rẹ́ mi, ìbẹ̀rẹ̀ láwa o. Tara ṣàṣà má ṣe mọ́wọ́ lẹ́rán o, bá òkú iṣẹ́ òótọ́ ò làwọn àgbà ń wí. Jọ̀wọ́ jẹ́ ká múra, ká má ṣe ṣiyèméjì, ọjọ́ ọ̀la ń bọ̀, ó ń bọ̀ wá dùn sógbọ́. Ọ̀rẹ́ mi, mọ́kànlé bójú rẹ̀ síbi gíga, ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire. Ẹni tó dúró kó dúró régé, aṣọ òtítọ́ onínú re, ọjọ́ òní lè korò díẹ̀, ó di dandan kọ́la wa ó dára o. Jọ̀wọ́ jẹ́ ká múra, ká má ṣe ṣiyèméjì, ọjọ́ ọ̀la ń bọ̀, ó ń bọ̀ wá dùn sógbọ́. Ọ̀rẹ́ mi, mọ́kànlé bójú rẹ̀ síbi gíga, ìrètí ògo rẹ̀ ń bọ̀ wá dire. Bọ́ra jìgì kó o dúró gbágbá, má yí dáwọ́ dúró ọ̀rẹ́ mi, ìbẹ̀rẹ̀ láwa o. Tara ṣàṣà má ṣe mọ́wọ́ lẹ́rán o, bá òkú iṣẹ́ òótọ́ ò làwọn àgbà ń wí. Jọ̀wọ́ jẹ́ ká múra, ká má ṣe ṣiyèméjì, ọjọ́ ọ̀la ń bọ̀, ó ń bọ̀ wá dùn sógbọ́. Ọ̀rẹ́ mi, mọ́kànlé bójú rẹ̀ síbi gíga, ìrètí.
Ògo rẹ̀ ń bọ̀ wá dire.
Ẹ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, oníyàn ṣe o, ọlọ́bẹ̀ ṣe o. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ náà tẹ́ ẹ bínú. Ẹ láyọ̀ láríra o. Florence Ahimiafere, thank you for that beautiful comment and the prayer. You are highly appreciated. Gbogbo yín pátápátá tẹ́ wò mí, ẹ̀yin lẹ lètò, ẹ̀yin lẹ ṣètò. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́ nítorí pé gbogbo àìmọ́sọ̀ mi, ẹ fi bínú sí mi. Ẹ ọmọ aráyé ò ní bínú sẹ́yìn náà o. Gbogbo ibi tẹ́ fi ń wu Ọlọ́run Ọba Elédùmarè, ẹ ní tẹ́ńbẹ̀ o. Ẹ ọmọ aráyé ò ní sọ yín di tá ń wọlé o. Ẹ ṣé gan o, ó dàbọ̀ o.